Mákindé yan ọ̀jọ̀gbọ́n fásitì Ìbàdàn gẹ́gẹ́ bíi akọ̀wé ìjọba Ọ̀yọ́. Ọ̀jọ̀gbọ́n onímọ̀ lẹ́ka àwọn dókítà tó ń tọ́jú ẹranko tó tún ti fìgbà kan jẹ́ igbákejì ọ̀gá àgbà pátá ní Yunifásitì Ìbàdàn, Ọlánìkẹ́ Kudirat Adéyẹmọ, ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindè ti yàn báyìí gẹ́gẹ́ bíi akọ̀wé ìjọba rẹ̀ tuntun. Nínú àtẹ̀jáde tí ìjọba ìpínlẹ̀ náà fi síta lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 24 oṣù keje ọdún 2023 yìí ní ìkéde náà ti wáyé. Ọ̀jọ̀gbọ́n Adéyẹmọ ló jẹ́ olórí ìgbìmọ̀ àjọ tó ń bójú tó ìtànkálẹ̀ àrùn kòrónà nípìnlẹ̀ Ọ̀yọ́. Ọjọ́ 17 oṣù keje ọdún 1970 ni wọ́n bí i. Ó gboyè ọ̀mọ̀wé nínú ìmọ̀ ìṣègùn àwọn ẹranko lọ́dún 2005 lẹ́yìn tó ti kọ́ gboyè ìmọ̀ ìjìnlẹ̀ àti ìmọ̀ ìjìnlẹ̀ kejì lẹ́ka náà lọ́dún 1994 àti 1998. Ọdún 2002 ló di olùkọ́ yunifásitì, ó sì di ọ̀jọ̀gbọ́n lọ́dún 2011. Láàrin ọjọ́ 13 oṣù kẹta ọdún 2017 sí ọjọ́ 12 oṣù kẹta ọdún 2021 ló fi wà nípò igbákejì ọ̀gá àgbà Yunifásitì Ìbàdàn lẹ́yìn tó ti di oríṣiríṣiì ipò mú ṣáájú lẹ́ka ètò ẹ̀kọ́ lágbàáyé. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ Aláròye Online TV. Jẹ́mi Àbáyọ̀mí ló kà á sétígbọ̀ọ́ yín.